Kí ló dé tí tẹ́ ẹ fi padà sí ìdí ìṣẹ̀ṣe?
Ìdí ìṣẹ̀ṣe.
Kí n sọ pé kí lẹ rí?
Tí mo rí pọ̀.
Ọ̀yà, ẹ sọ bí méjì kan.
Àkọ́kọ́ nígbà tí mo wà nínú ẹ̀sìn àjòjì náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣe dẹ̀ mọ̀ wípé ìta wà lẹ́sìn àjòjì tẹ́lẹ̀, tá a dẹ̀ ń fi ìjà àfáà ṣe gbogbo ẹ̀, nǹkan àwọn bàbá wa náà là ń lò, nǹkan bàbá wa yìí náà la fi ń ṣèwòsàn.
Ayò.
Ṣùgbọ́n nígbà tí nǹkan kan wá dé nípa òjíṣẹ́ Ọlọ́run tàsìkò yìí, ta lọ́lọ́run, wọ́n á rí i pé ìṣẹ̀ṣe gan tí bàbá yìí ń wí gan, ìṣẹ̀ṣe ní ń gbé lárugẹ yìí. Kò wá sí àáfàá náà láyé tí ò ní lo ewé àti egbò. Ká kúkú padà síbi nǹkan bàbá wa gan, ká máa fi gbogbo nǹkan ní gbéra wa lárugẹ.
Nígbà táwọn sọ̀rọ̀ ẹni ẹkúfẹ̀ kan padà sílé pé jẹ́ ń padà lẹ́jàre, kí ni gbogbo eléyìí gan, ìwọ̀n tó wí àtẹ̀gbọ́n náà láti ẹ̀kúkú lò gan nítorí mú yín padà ní. Ọ̀dà ń bọ̀.
Ìyá ní Fáyìgè adùn.